Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọdún náà copyright wà tá a máa lò, but ẹ̀yin náà sì lè lọ massively. Ẹ jẹ́ n fi wọ̀nyí, mò ń bọ̀, n tẹ́ fi wọ̀nyí. Ń bọ̀. Ń bọ̀. Ẹ̀hẹ́n. Ń bọ̀. Ẹ̀hẹ́n. Ó ń rèé. For example now, ẹwẹ́n tó ń ta aṣọ yìí sìn mi ìmọ̀ rí, ẹ̀yin náà ẹ click lórí three dots. If you go massively, you go massively, you see report. Ta ni ẹ? Ẹ? Tí bá ń bá ẹ sọ̀rọ̀ kó máa gbọ́, màmá mú mi ṣeré, mo wà lórí live chat. Tí bá ní ta nìyẹn, you talk. Òkè máa mọ mood pé èèyàn fẹ́ ṣeré, èèyàn ò ṣeré. O prank tànú prank lọ prank bàbá ẹ̀ mi ló fẹ́ prank, o kàn wọ́ọ̀rì ẹ̀. Mo rò pé mo busy, o wọlé, o ṣe kurukuru, o ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ tó wọlé awo. Ó dàbò orí ń ta ẹ́. Àbẹ́ ẹ̀ máa gbọ́ ní kò ń prank mọ́mí òun díẹ̀. Ó máa fún mi láì tàtàkì. Now, ṣé ti rí àwọn kan tẹ́lẹ̀ fi report wà ń bẹ̀? It's the same. Tó bá yẹ pé Facebook náà lẹ rí, ìmí wà, gbogbo fídíò kan ni mo lè report lẹ́ẹ̀kan náà. Torí mo rí woman kan tó send 98 video, 98 link sí mi. Ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ mọ̀ pé iṣẹ́ ni. Ta ló ń pè mí? Who is this? Ẹ jọ mo bọ́ ẹ, hold on. Yeah, sorry. Instagram lélẹ̀. Irú ẹni tó ń ta aṣọ yìí sí à report ẹ, mo kàn fẹ́ fi wọ̀nyí ni o. Ẹ ti rí three dots yẹn, ẹ click ẹ. Ó ń re report. Now look at it. Bullying or unwanted contact, suicide, self, violence, hate and exploitation, selling nudity, scam, false information, intellectual property, reporter. Ẹ ṣáà ti rí gbogbo nǹkan tẹ́ lè fi report. But ẹ bá fẹ́ kó tètè yá, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ máa mú. You can take this one, this one, and this violence and hate speech. Ṣó ti yé yín? Àwọn nǹkan tẹ́ máa mú nìyẹn. Kò le rárá láti report. Tí gbogbo yín bá ń lọ in group, you can report. You can report. Ṣó ti yé? Tẹ́ bá ń lọ in a group, you can report. Mo ń bọ̀. Mi like kéèyàn máa stress mi. Ló lè tún pè mí báyìí sìn. Máa wá ga o. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Eh, you call me. That woman don call me. Wetin you tell her about me? She dey call me, say me she dey wait for me. She call me now, say she dey wait for me, say you say I go do her something. Ah, she go dey disturb me. I just tell her say I will call her back, say I dey live program. If I tell her, she go dey disturb me. I just tell her say I will call her back. I dey live. Ah, okay. Yeah, if I finish, I go tell her like that. Because you for tell me now. You for tell me before you tell her. Okay. She just call me, say she dey wait. I say waiting, waiting, dey wait. Ah, no problem. If I finish my show, I go call her. If you say you don't tell me it's down now, I go know wetin I go tell her. Ah, Because as I even see her call, I no know why she dey call me. Na here I pick. I don hear. I'll call her and as you don tell me wetin to tell her now, I go call her. No problem. All right, yeah. Bye. Adefimion said, "My own no reach 98, na only 31 I send." Okay, you know, ìgbà tẹ̀yìn send 31, woman kan send 98 sí mi. Mo ní kí ló dé? Ẹlòmíràn, do you know how many people that do send me link? Ìtí bá lè ṣe èdè ni máa lè ṣe. Ṣé ti yé yín? It's not, kì í ṣe nǹkan tó easy. But if you all go massively and just report, ẹ wo bó ṣe ń report ọ̀sìn, kì í ṣe nǹkan tó le. Just report, tìyẹn náà á tún ṣe inú ẹ̀. Like mo rí fídíò kan láàárọ̀ yìí, sorry, níjẹta ni mo rí fídíò yẹn. Mi ò tẹ̀ wá lo copyright fún fídíò yẹn. Àwọn mo jẹ́ kí n ó dàbò orí bíbá notification yẹn wà, àbórí bíbá, mo ń bọ̀, ó dàbò orí bíbá ló wà. Àwọn lady kan méjì ni wọ́n lọ jalè. Mi ìmọ̀ bí tó ti lọ jalè. Ṣó ti yé yín? Mo ń bọ̀, máa fi wọ̀nyí. Ah, sórí bí ló wà ṣá, Ọlọ́run jẹ́ kó jáde o. Mo fẹ́ wá notice ẹ̀hẹ́n, ẹ wò report yẹn rèé. Àwọn lady kan wọ́n lọ jalè, account tí mo report lélẹ̀. So méjì ni wọ́n lọ jalè, bóyá wọ́n lọ jí aṣọ ní ọjà. So bó ṣe wá jí yẹn, mo wá rí i pé wọ́n naked wọn, wọ́n já wọn sí wòwò, but wọ́n jẹ́ kó wọn pátá, gbogbo bra ara wọn wọ́n ti já dànù. Ṣó ti yé yín? Gbogbo bra ara wọn wọ́n ti já dànù. Wọ́n wá ń fídíò, wọ́n wá ń nà wọ́n. So wọ́n bọ̀bọ̀ yìí tó ń pè ní Don J wọ́n yẹn yìí, ó wá upload ẹ̀. Bí mo ṣe wá rí fídíò yẹn, mo rí pé fídíò yẹn ti wọ 500,000 views fún èdè. Wọ́n kàn já àwọn ladies yẹn sí òwò, gbogbo ọyàn wọn wà ń ta owó kíní yẹn wá bí mi nú. Àwọn èèyàn tó ń comment kò sí tó ní làákàyè láti report fídíò yẹn. Mo wá mo kàn tẹ three dot yẹn náà ni o lórí page yẹn. Mo dẹ̀ report fídíò yẹn, mo report ẹ̀ fún nudity, wípé ó gbé nudity àwọn èèyàn síta. Now look at Facebook. Kì í ṣe pé mi ì ṣáà ní sí mi ì lo copyright o. Tẹ́ bá ti rí àwọn fídíò harassment bẹ́ẹ̀ yẹn náà, ẹ máa máa report ẹ̀. Mo dẹ̀ ṣe kí ni, mo dẹ̀ report ẹ̀. Wò, Facebook dẹ̀ dá mi lóhùn. Wọ́n ní, "We remove the video you reported. We review the video and ẹ̀hẹ́n ṣe ti rí sìn and found that it goes against our community standard. We don't let we let Don J know that their video has been removed, but not who reported it. Thanks again for letting us know. Report like yours help keep Facebook safe and welcome everyone." Ṣe ti rí sìn? Facebook is to welcome everyone, not to create enemy. So tẹ́ bá ti rí àwọn fídíò bẹ́ẹ̀ yẹn tó bá ti wà brutal bẹ́ẹ̀ yẹn, ẹ̀tọ́ yín ni. For example now, ẹ wo irú fídíò àǹtí Bukky Jesse ṣe ah report ẹ, mo kàn fẹ́ kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa ṣe. Tẹ́ bá ti rí àwọn fídíò tó ń bàyàn nínú jẹ́ bẹ́ẹ̀ yẹn, you press the three dots and come to report under and go to report and report it. Facebook máa review, wọn kì í ṣọ̀dẹ̀. Tẹ́ bá parọ́ fún wọn náà, wọ́n máa review, wọn ní dá yín lóhùn. But tẹ́ bá parọ́, táwọn náà gbọ́kàn tó wà níbẹ̀, àgàgà hate speech comment, gbogbo ibi tó ti ń rí pé wọ́n ṣépè fún Yèyé Mẹ̀ṣọ́, tí wọ́n ṣépè fún wọn, tọkàn máa gbé fídíò Ọlọ́run ṣe English lọ́ fi ń kọ́, ẹ report fídíò yẹn. Ẹ̀yin náà ẹ report ẹ̀. Èmi náà ń try ti tèmi, I'm trying my possible best. Láìnà àárọ̀ yìí, ó ní iye fídíò tí mo report, ó ní iye fídíò tí mo report. Mo dẹ̀ gbọ́dọ̀ ní sùúrù kan fún mi lésì gbogbo àwọn tí mo report kí tó tún report another batch. It's not something that is easy fún ti copyright. But oní three dot yẹn, tẹ́ bá ti mú three dot yẹn báyìí, report video, ṣẹ́tìrí gbogbo nǹkan tẹ́ máa fi report ló wà mí báyìí. Ẹ pick tẹ́ bá mọ̀ pé yes, wọ́n lè lò ó, wọ́n dẹ̀ máa dá yín lóhùn. So you don't wait for only Z alone. Nǹkan téèyàn fi ń support èèyàn nìyẹn, wípé okay o, lẹ́nu ìgbà tí mo support ẹni yìí o, gbogbo ara ni mo fi ṣe o, gbogbo nǹkan ni mo fi ṣe o, and I still add value to the going. Báwo lọ ṣe ń pè? Mo fẹ́ ṣí fóònù mi ni, ó lock. Fóònù má ti lock kẹ́ orí ẹgbẹ́ lẹ́nu. Ṣó ti yẹ yín? Irú wèrè eléyìí sìn. Irú wèrè eléyìí sìn tó ní Lizzy Anjorin ló pa TikToker. Ó ní Lizzy Anjorin ló pa TikToker. Ó bú Lizzy Anjorin láàárọ̀, ó kú lálẹ́, Lizzy Anjorin ló pa. Ṣerú fídíò yìí sìn, ẹ wo views tó ní. Lára àwọn tó wọ́n sì, wọ́n tún ètò Lizzy Anjorin, wọ́n á sọ pé òun ló ń pààyàn kiri láì ṣe coronavirus. Ṣé Lizzy Anjorin wá jẹ́ coronavirus gan ò pààyàn, HIV gan ò pààyàn láàárọ̀ kó pààyàn lálẹ́?
Ṣé bẹ́ẹ̀ náà, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni Lizzy Anjorin ṣe ń pa àwọn èèyàn, 80% àwọn tó wà lórí Facebook ó yẹ kó ti kú náà. Ṣe just like that? But àwọn 293 yẹn, ó lè jẹ́ pé 290 ò ní ní làákàyè, 3,000 orí ẹ̀ ló kàn máa ní làákàyè pé irọ́ lè ń pa, wrong caption. Ó dẹ̀ wọ́n mọ̀ fi wrong caption yẹn sí kó lè prove traffic ni. So kò sẹ́sẹ̀ bẹ́ẹ̀ tí irú péjì yẹn náà bá lọ sí. So ijó mi tó bá ṣe wàhálà tó build YouTube mi, kò ní máa lo ìbànújẹ́ èèyàn àbí orúkọ ìbàjẹ́ èèyàn láti fi máa fi jẹun mọ́. Ṣọ́rọ̀ mi yé yín sìn? So bá ṣe lè ṣe nìyẹn tí gbogbo ẹ̀ máa ládùn tó máa lárinrin. Bá ṣe lè ṣe nìyẹn. And I appreciate every one of you that have visit that page. Wèrè wọlé, wèrè wo ló tẹ́lẹ̀ dead lórí kínní mi? Wèrè wo ló tẹ́lẹ̀ dead? Orí ẹ̀ burú ni ẹ́. Ah, ó ti yọ red díẹ̀, sorry, ó ti yọ red díẹ̀, ó ti yọ red díẹ̀, ó ti yọ red díẹ̀. Ọlọ́run yọ pé ó ti yọ, bá bójú ẹ̀jẹ̀. Ó ti yọ red dead orí burúkú tó fi sórí péjì mi. Báwo ló ṣe máa ṣe mistake tẹ́lẹ̀ dead? Ojú ń dùn ẹ̀yìn ẹ, ojú ń dùn ẹ̀yìn. Ẹ jẹ́ máa lọ jàre. School ti bẹ̀rẹ̀, ẹ̀kọ̀ọ̀kan láwọn máa wá sórí show sìn. Ah, àti bẹ̀rẹ̀ school, ẹ gbọ́dọ̀ focus kákàwé. Ta lélẹ̀? Ta ló ń send message sí mi? Ẹ jẹ́ máa lọ. Ẹ ṣé gan. See you guys later. Bye bye. Where is so that I can do this? Ẹ lọ sórí page Yèyé Mẹ̀ṣọ́, mo ti gbé sórí page Yèyé Mẹ̀ṣọ́, ó wà ń bẹ̀. Ẹ jẹ́ n fi wọ̀nyí. Mo ti gbé sórí page Yèyé Mẹ̀ṣọ́. Òun rèé ń bì báyìí. Ẹ lọ sórí Lizzy Anjorin 2. Òun rèé. Lizzy, ah, ó dàbí wọ́n ti oh, wọ́n ti delete ẹ̀. Wọ́n ti delete ẹ̀. So let me put it on my own page. I'm coming. Ẹ jẹ́ n fi sí page mi. Kẹ́ lè lọ report ẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ n fi síbí. Ẹ jẹ́ n fi síbí. So fún ẹ̀yin tẹ́ bá fẹ́ report. Ah, kò delete o. Facebook ló gbá fún pọ́n ti delete. Òun rèé. Ẹ lọ sórí, ẹ jẹ́ n gbé fọ́tò Yèyé Mẹ̀ṣọ́ wá sísàlẹ̀ kẹ́ lè rí dáadáa. Òun rèé, wà lórí Lizzy Anjorin 2. Kí ló tèmi ò wá rí? Àbólórí burúkú ní Facebook ni. Facebook máa ń ṣe wèrè ńgbà mi. Òun rèé, wọn ti delete ẹ̀. Èmi ni mo post ẹ̀ sórí page Yèyé Mẹ̀ṣọ́ o. Yèyé Mẹ̀ṣọ́ kọ́ ló post ẹ̀ o. Gbogbo yín lẹ rí mi lórí live chat nígbà tí mo report, èmi ni mo post ẹ̀. This is Lizzy Anjorin's page, but as ad admin, èmi ni mo post fídíò yìí sórí page wọn. Eléyìí náà, èmi mo post ẹ̀ láàárọ̀ yìí. Now ẹ lọ sórí page wọn, Lizzy Anjorin 2, you can see the link there. Ẹ ti rí, ó ní this TikToker reply Lizzy Anjorin in the morning and he died in the afternoon, in the evening. So Lizzy Anjorin ló fọ́ pọ́npọ́n mọ́ lórí tó fi kú ní Kòròdú. So ìyẹn náà da. Àwa náà fẹ́ show ìfẹ́ fún ni pé àmọ́ pé Yèyé Mẹ̀ṣọ́ ń pààyàn, ẹ jọ̀ọ́, ẹ bá wa visit page ẹ̀ lórí YouTube. Ṣó ti yé yín? Ẹ̀yin tẹ̀ ń wá link yẹn, this is the link. This is the link. Just click on the link like this. Click on the link, or you can share the link to your WhatsApp tó máa easy fún yín access to your WhatsApp. Now look at the sorry, look at the link on WhatsApp. Look at the link on WhatsApp. Ẹ lè share sórí WhatsApp yín, so ó máa easy fún yín. Then you click on it and report it like this. Sorry, you click on it. Tẹ́ bá ti gbé yín wá báyìí, ẹ wá lọ sórí, ẹ click orúkọ ẹ báyìí. Now ẹ wá lọ sórí three dot yìí, report, report user. Ṣé ti rí? Report user. Ẹ má block ẹ o. Report user, just report down. Harassment and bullying, harassment and bullying lè máa fi report. Tẹ́ bá ti report ẹ, ẹ tẹ next, ẹ wá tẹ videos, videos. Now Ẹ wá kọ ẹ̀kọ́ English yẹn kí YouTube lè understand. Ẹ kọ English yẹn síbẹ̀, ẹ kọ síbẹ̀ kó lè yé yín. Kódà ẹ kọ síbẹ̀ pé ẹni tó ń harass, ó ti wà nù coma, ẹni tó parọ́ mọ́, ó wà ní coma, ó wà lọ́sípítù, ó ń gba ẹ̀jẹ̀, ó ń gbomi, ó ń gbára, ó wà ní coma. So kí YouTube kí wọ́n bring the page yẹn down. That page is for bullying and harassment. Report it massively. Ṣó ti yé? Report it massively. Now, bọ̀bọ́ yìí, ó ṣe fídíò ẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́, ó ní Lizzy Anjorin.
Mo tọrọ lèmi bá ẹ sọ, èmi ò ní kẹ́ máa wà á pa mí. Ẹ wá mi ẹbí tó bá ti wọ̀nyí, ẹ pa mí. Tí bá ti kú, mo ti sọ tèmi náà, mo sọ tèmi náà. Ìgbẹ́yìn tẹ̀yìn náà mi fẹ́ rí bó ṣe fẹ́ rí. Á pa mí tó fẹ́ tún mi pa ni.
Now, bọ̀bọ́ yẹn ò dárúkọ Lizzy Anjorin o. And Yèyé Mẹ̀ṣọ́ náà, gbogbo wa tó wà láyé, àdúpẹ́ fọlọ́run, kò fíjọ́ kan ta sí Yèyé Mẹ̀ṣọ́. Yèyé Mẹ̀ṣọ́ náà ò dẹ̀ fíjọ́ kan ta sí rí láyé, kò fíjọ́ kan ta sí Mumsy Florida rí. Mumsy Florida ò dẹ̀ fi gbà kankan address ẹ̀ rí láti ta sí. But unfortunately, olórí burúkú TikToker tó pera ẹ̀ ní kinní kan Lee yìí bẹ̀rẹ̀, Jani Lee àbí kí ló ti pera ẹ̀, torí pé ó fẹ́ ní views, ó dẹ̀ tó rí views yẹn. Look at the views that watch him, 293,000. Ó léye tó máa fi pa bó ṣe wà yẹn, ó ní oye tó máa fi pa. So ẹ̀yin ni kẹ́ wá lọ bá wa report ẹ̀. Orúkọ ẹ̀ lélẹ̀, Lambali, Real Lamba. Ẹ̀ dẹ̀ lè tẹ Real Lamba òun rè. Ẹ jẹ́ lọ sí YouTube, ká lọ tẹ Real Lamba òun rè. Tẹ́ bá lọ sí YouTube yín.
Á pa mí, ẹ pa mí tí bá.
Dúró, dúró.
Á pa mí tó fẹ́ tún mi pa.
Ẹ bá tẹ YouTube yín, òun rè. Ẹ jẹ́ ká tẹ YouTube Real Lamba, Real Lamba, Lamba channel. Ọkọ mi ò ní pẹ́ dé láti ibi iṣẹ́. Real Lamba channel kéré. Ah, bí àkàlẹ̀ tẹ Lambali, torí wọ́n pọ̀, torí ẹ̀ mo ṣe rọra lọ gbé link ẹ̀ yẹn wá. Channel pọ̀ tó ń jẹ́ orúkọ yẹn. Anyways, just click on that link. Click on that link on Yèyé Mesho page. Click on it. Click on it. Ó máa gbé yín lọ. Ọ̀kẹ́ kọ́kọ́ lọ share lórí WhatsApp yín so that á lè easy fún yín láti report ẹ̀. Ṣó ti yé yín? Á lè easy fún yín láti report ẹ̀. YouTube ẹ̀ lélẹ̀. YouTube ẹ̀ lélẹ̀. Lambali. Lambali. So wọ́n ní former actress ọmọ ṣebi tán, ọmọ gbébé, ọmọ gbébé. Ah, Yorùbá yẹn ò yé mi mọ Yorùbá kà, mi mọ Yorùbá kà. Anyways, we move. Yeah, the link is easier. So I have posted the link on the Yeye Mesho's page because if I post ẹ̀ sí page tèmi, èrò pọ̀. Mo ní page tó pọ̀, gbogbo ẹ̀dẹ̀ ni mo ti ń stream mi mọ̀ bí tí mo fẹ́ post ẹ̀ sí, ló jẹ́ kí n post ẹ̀ sórí page Yèyé Mẹ̀ṣọ́ so that gbogbo yín máa rí. So just click on the link, ó máa gbé lọ sí YouTube. Report that page massively, report it massively. Lórí burúkú ọmọ òfò, bó ṣe ń pààyàn nìyẹn. Ṣó easy kéèyàn pààyàn ni àbí? Tó bá yẹ pé easy, gbogbo àwọn ẹlẹ́nu yàmàyàmà irú gbé pósí gan yẹ kó ti kú, tó wá fún Yèyé Mẹ̀ṣọ́, tó wá fọ́mọ wọn. Agbọ́ ti kú jó blue film gan yẹ kóun náà ti kú. Gbogbo àwọn tó ń bú Lizzy oṣù máa jáde, ó máa bá mi lọ fún yàgàgà nǹkan àti jẹ́ta kọ́ mo ti rán ẹ̀ kó tó sórí ẹ̀ pẹ́tẹ́kí kó máa mi rí bẹ́ẹ̀. Ẹ̀yin wà nù microwave, mo dẹ́yìn. Ṣé wàá jẹyin? Ṣé wàá jẹyin? Kí n bribe ẹ pẹ̀lẹ́ yẹn lẹ́nu gígùn. Ó bá mi gbé sangari àì sínú fridge. So ẹ jẹ́ máa lọ, ọlọ́mọ kàtúrí wa àti màríra láyọ̀. Ó dàbọ̀.